Orúkọ mi ni Àríkí Àdè ọmọ Ọláyẹra Dísẹ́ǹsì, olórin ìṣẹ̀ṣe tí gbogbo ayé mọ̀ sí Ifá orí mi rèé. Nọ́mbà mi ni 07030538151 tàbí 08076251552, 08076251552.
Ẹ ṣeun.
Gbogbo ẹ̀yin àgbáyé, gbogbo ọ̀tọ̀kùlùlù, lọ́mọdé lágbà, lọ́balọ́ba, níjòyè níjòyè, ẹ má gbàgbé láti máa wo Get a Better Life TV. Eré ètò yẹn la wà yìí, ẹ má yí kúrò níbẹ̀, òun gangan gan lè tó.
Ẹ ṣeun, ẹ bá fi ohùn dúdú orin yín, ẹ bá fi ṣe ó dàbọ̀ fáwọn èèyàn.
Ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe, ṣóun làgbà nífẹ̀ẹ́ òye. Ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe, ṣóun làgbà nífẹ̀ẹ́ Ọ̀ní. Ìṣẹ̀ṣe, ká má gbàgbé o àṣà ìṣẹ̀ṣe ká má.